Wọ́n ń ṣe wọ́n ń ṣe à, wọ́n ń ṣe wọ́n ń ṣe à, Ọlọ́run ti ṣe ìtàn. Ẹlẹ́gàn ló ti kú dànù, ó ti kú dànù sí iná, iná jó pa. Iye pẹ́ẹ́tẹ́ ẹlẹ́gàn ló ṣòro, ẹlẹ́gàn ti kú ni. Wọ́n ń ṣe, wọ́n ń ṣe à, wọ́n ń ṣe, wọ́n ń ṣe à, Ọlọ́run ti ṣe ìtàn. Ẹlẹ́gàn ti parun. Ayọ̀ wa dé, ayọ̀ ayọ̀ o, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé. Ayọ̀ wa ti dé o, ayọ̀ ayọ̀ o, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé o. Ire wa ti dé o, ire ayọ̀ o, ire wa káàbọ̀, ire wa wọlé dé o. Ayọ̀ wa ti dé o, ayọ̀ ayọ̀ o, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu o, ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Kábíyèsí o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Bó ṣe rí nìyẹn, kò yí padà.
Ọmọ aládé, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ìgbé ayé tuntun tí a fẹ́ bẹ̀rẹ̀ báyìí ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá, kò yí nǹkan kan padà nínú ètò ìgbésí ayé wa nípa bí a ti ń sùn, bí a ti ń jí, iṣẹ́ tá à ń ṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àmọ́ ohun tí a bá fẹ́ ṣe ló máa yàtọ̀, torí gbogbo nǹkan tí a bá máa ṣe báyìí gbọ́dọ̀ wà ní ìbámu pẹ̀lú òfin àti àlàkalẹ̀ ètò ìṣàkóso orílẹ̀-èdè DRY. Fún àpẹẹrẹ, èdè sísọ. Gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ wípé kò sí àǹfààní fún ẹnikẹ́ni láti sọ èdè mìíràn yàtọ̀ sí èdè Yorùbá, yálà ní àwọn ilé iṣẹ́, ilé ìtajà, ilé ìwòsàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní jákèjádò ilẹ̀ Yorùbá. Bákan náà, a ò ní àǹfààní láti wọ aṣọ míì yàtọ̀ sí àwọn aṣọ ìbílẹ̀ wa lọ sí ibiṣẹ́. Àwa ni a ó máa pèsè ohun tí a nílò fúnra wa. Ohun tí a bá sì pèsè náà ni a ó lò. Fún ìdí èyí, gbogbo ọmọ aládé, ẹ jẹ́ kí a lọ fi ọkàn wa balẹ̀, torí ìfòyà ò sí lọ́rọ̀ wa mọ́. Ayọ̀ ló kù gbogbo àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá kù báyìí ní orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá, DRY.
Ọmọ aládé, bí agogo ti ń ka wákàtí àti ìṣẹ́jú, bẹ́ẹ̀ ni àkókò náà ń súnmọ́ tí àwọn alákòóso wa yóò wọlé sí àwọn sẹkítírìàtì wa gbogbo ní Democratic Republic of the Yorùbá. Mo wá béèrè lọ́wọ́ rẹ̀, ṣé ìwọ ń gbáradì bí ìyàwó tó ń dóde ọkọ rẹ̀ fún ìgbà ọ̀tun tó kún fún ìgbé ayé ìrọ̀rùn tó wà nínú àlàkalẹ̀ kò lẹ́gbẹ́ tí Ọlọ́run gbélé màmá wa Modúpẹ́ Onítìrí Abíọ́lá lọ́wọ́? Ìgbáradì tó tọ́ gbọ́dọ̀ ní àwọn èròjà tí mo fẹ́ mẹ́nu bà díẹ̀ nínú wọn yìí nínú. Èkíní, kí o palẹ̀ ọkàn rẹ mọ́ láti jẹ́ ẹ̀dá tuntun tó fẹ́ bẹ̀rẹ̀ ìgbé ayé tuntun. Ìkejì, o ní láti kọ ìwà ìbàjẹ́ èyíkéyìí sílẹ̀ bí ìkówójẹ, àjẹbánu, jàgídíjàgan, ọ̀lẹ, ìmọ̀tara ẹni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kó wá wọ ẹ̀wù ọmọlúàbí tó ṣàfihàn ìfẹ́ sí ọmọ ẹnìkejì. Ìkẹta, ìwọ ní láti ṣetán láti fi tọkàntọkàn gbárùkù ti àtúnṣe orílẹ̀-èdè wa, Democratic Republic of the Yorùbá. Ìkẹrin, ìwọ láti mọ̀ pé àlàkalẹ̀ tuntun kò fàyè gba ìjẹgàba tàbí ìmúnisìn lọ́nàkọ́nà. Rántí pé àparò kan kò ga ju èkejì lọ ní o ní DRY.
Ìkarùn-ún, láti ní ẹ̀mí ìṣọ̀kan nítorí pé ọ̀kan ní gbogbo wa ní Democratic Republic of the Yorùbá jákèjádò. Ìkẹfà, gẹ́gẹ́ bí ọ̀dọ́ indigenous Yorùbá people tí ọjọ́ orí rẹ̀ wà ní ọdún 21 sí 40 ọdún, ǹjẹ́ wàá ti lọ forúkọ sílẹ̀ láti di onílẹ̀ ilé? Mo kàn fẹnubà díẹ̀ níbẹ̀ ni o. Indigenous Yorùbá people ti Democratic Republic of the Yorùbá, ẹ tan ìròyìn rere yìí kálẹ̀. Ẹ má ṣe gbàgbé láti máa wà lójúfò kí a sì máa ní ìfúnra. Láìsí àní-àní, Ọlọ́run ti Ṣèyí tán, tẹlẹ́gàn ti parun.